Wàláì tàláì sọmọ bíi láìsílá, gbogbo ẹ tó bá wà lọ́rọ̀ Yorùbá tí fara ni wọ́n l'Àbújá, ẹ̀ ṣe àgbákò. Sẹ̀mó lọ́dún yìí lára sẹ̀mó ní 2,500 láyé ọdún yìí náà ni ó wọ́n tó wá sọ di ₦6,000, torí pé àwọn náà ń gba 5% allocation owó tí federal government ń fún wọn. Ọba tó sì kéré jù nílẹ̀ Yorùbá tó bá ń gba owó tó kéré jù ní 5 million, torí wọ́n tún lè fi èyí tó máa sọ pé àwọn yọ wọ́n lórí tó lórí búlọ̀ àwọn olóṣèlú, pé ọba tí ọba ti ṣe tàwọn àwọn lórí lórí. Bí ẹ̀yin gómìnà bá sì yọba kan tó bá ṣe Yorùbá nìṣẹ́ lóye, ẹ̀yin náà ò ní dépò mọ́ láíláí ìjùbá náà.
Governor Ṣèyí Mákindé kó ẹ̀ṣẹ́ báyìí ni o. Ó kó gáídì, ó fẹ́ yọ eyín Sunday Ìgbòho fáwọn Fúlàní. Governor Ṣèyí Mákindé, ó mì ní Sunday Ìgbòho, ó fẹ́ fún ní uppercut. Ó kó ẹ̀ṣẹ́ ti ọmọ ìyá ẹ̀, ó fẹ́ yọ eyín ẹ̀ torí àwọn Fúlàní. Ó ní kí ló dé tí Sunday Ìgbòho ṣe sọ̀rọ̀ wípé àwọn Fúlàní darandaran, àwọn ajínigbé tí wọ́n ń disguise as darandaran, pé kí wọ́n kò nílẹ̀ Ọ̀yọ́. Ó ní kí ló dé tí Sunday Ìgbòho ṣe gbọ́ta tó ṣe ń sọ̀rọ̀? Ó dìde tán ni. Governor Ṣèyí Mákindé, àwa náà kọ́ àwọn evidences kan wá fún yín táwa fẹ́ fi hàn yín wípé Sunday Àdìsá kò sọ̀rọ̀ pé Fúlàní tó wà ní Kárà tó ń ta màálù, tó ń sọ̀rọ̀ ajé tiẹ̀, kó kúrò nílẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ ò sọ̀rọ̀ nípa Fúlàní tó ń ṣe business tiẹ̀ nígboro. Ó láwọn tó wà nínú igbó wa tí wọ́n ń jí wa gbé, ó ní kí wọ́n filẹ̀ wa sílẹ̀. Ṣèbébí ti fẹ́ fọ́ ojú anybody ń sìn ìbáyé pé bí Sunday Ìgbòho ṣe gbé ara tó dìde tó ń jà fún wa lẹ support ẹ ní ìbá má lè tó báyìí. Sunday Ìgbòho lọ sí Gbòkìṣí, ó lọ síbẹ̀, ó lọ lé àwọn Fúlàní kúrò ńbẹ̀. Igbó yìí kò sẹ́ni tó ń wọbẹ̀ mọ́. Ibi tí ọrọ̀ ajé ọmọ Yorùbá wà nìyẹn. Àwọn nǹkan mèremère, nǹkan àlùmọ́ọ́nì tọ́lọ́run fi kẹ́ wa ńlẹ̀ Yorùbá, wọ́n ròyìn bóyá pọ̀ tó ní Gbòkìṣí. Gbogbo yín ò lè wọbẹ̀. Ọmọ Adéyẹmọ lọ síbẹ̀, ó débẹ̀, ó lé wọn. Ayé Buhari tún ní o, àwọn Nigerian soldiers tún tẹ̀lé. Ó dénú igbó yẹn náà. Gbogbo fídíò yẹn ni máa play fún yín. Kò gbé oríyìn fẹ́yàn méjì tayọ governor Ṣèyí Mákindé. Ó tún dárúkọ yín wípé Governor Ṣèyí Mákindé, ó máa tó wá appreciate yín, ó máa pẹ́ ẹ̀yin, ó ṣàdúrà fún gbogbo everybody. Ẹ já wo fídíò yìí, kẹ wá wo bí wọ́n ṣe belittle Yorùbá, bí wọ́n ṣe render Yorùbá useless tó, tí wọ́n wá sọ wádà lìmọ́ ń jìrì tọmọ Yorùbá ń tọrọ oúnjẹ. Àwọn fídíò oríṣiríṣi mo kó wá fún yín. I wish this video can get up. Wọ́n lè bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé, kó rí ó wá kó guiding ti Sunday Ìgbòho. Sunday Ìgbòho sọ̀rọ̀ pẹ́kẹ́. Àwa ti mọ̀ pàgùn mu òwò ní Sunday Ìgbòho. Ah, ọmọ àpòrẹ́ akọni òní fi dá lálẹ́ gàràgà. Ó sọ̀rọ̀ kán fìlú wa sílẹ̀. Governor Ṣèyí Mákindé, ìlú lẹ́wà ní gbogbo last week tí wọ́n wọ wọ́n náà pẹ̀lú kan ní Gbọ̀rọ̀ ní Ọ̀yọ́ State. Wọ́n gbọ́ ọmọdé, wọ́n gbé àgbà, wọ́n gbé olówó, wọ́n gbé tálíkà. The same Ọ̀yọ́ State náà tẹ́tí ṣe governor ni o. Ẹ sọ pé kí ẹ bọ́tà sọ anything. Pa yín àbí ẹsẹ̀ yín tó wá bọ́ta tó wá lé fùrù kọ̀ọ̀kan pé ẹnìkan ẹnìkan ò lè lẹ́nìkan kúrò lórí ilẹ̀ kan, káwọn Fúlàní fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn. Mo bẹ́yìn náà ló tún kàn sí. Sẹ́yìn ló kàn ní 2027? Ẹ ṣàlàyé fún wa. Ṣùgbọ́n ó kan Tinubu ní 2023, wọ́n fi wá negotiate. Sẹ́yìn náà ló tún kàn ní 2027? Ẹ ṣàlàyé fún ẹ jẹ́ ká ètè mọ̀ fate wa. Ẹ̀yin ló kàn. Ẹ̀yin náà ti ń ralẹ̀ kalẹ̀, ẹ ti ra àyè kalẹ̀. Sunday Igboho inú gbogbo yín fi ń negotiate. Kí ló dé? Kí la ṣe fún yín? Kí la gbà lọ́wọ́ yín? Wọ́n jí àwọn èèyàn gbé, ẹ bọ́tà sọ anything. Ẹ ṣe èyí bp èyí ni àbí media kìíní kan yín ni kò bọ́tà sọ anything. Àmọ́ Sunday Igboho ti pàṣẹ pé kọ́kọ́ lórí ilẹ̀ wa sẹ́ẹ̀. Ẹ wá kó guiding, ẹ kó soda pàdé sápá, ẹ sọ́ra yín di ṣàmókè. Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tẹ̀ ń bá wọn bú Sunday Igboho, ebi máa fọ́ ojú anybody. Ọlọ́run ẹ̀ tí rí anything. Ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín, kẹsàn-án tẹ́ ẹ rí nínú fídíò yìí ká tó wá tẹ̀síwájú.
Ṣèyí Mákindé, ó tiẹ̀ wá dáa báyìí. Tẹ bá ń gbọ́, ó dáa báhùn, ó better báhùn, ó ti nice báyìí. Alo wọn ká kò sí téèyàn ṣe fẹ́ tí ò nífẹ̀ẹ́ ni. Ó ti wá wà obvious wípé people don't defend right again, they defend who they like. Àwọn pẹ́ ẹ̀ like àwa mọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yà gbàgbà ilẹ̀ Yorùbá, àwa ò bínú, àmọ́ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fi omi ọ̀dájú kẹ́kọ̀ọ́ dájú wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fi omi ọ̀dájú yẹn sí yín lójú ni. Governor Ṣèyí Mákindé, mo má àwọn video evidences kan wá. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bọ́ síta, wọ́n sọ̀rọ̀, wọn tiẹ̀ bọ́ta, wọn kàn sọ̀rọ̀ tú agbẹnusọ wọn, Ọláyọmí ọmọ Kóìkì, wípé àwọn Fúlàní, àwọn darandaran tí wọ́n ń disguise àbí gẹ́gẹ́ bí darandaran, wípé kí wọ́n fi orí ilẹ̀ wálẹ̀ pẹ́rẹ́. Agbẹnusọ tí yín náà ti fò bọ́ta. Àwa mọ̀ pàgùn òwò ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdìsá ò ní pé orúkọ Àdìsá kó má fìdá lálẹ́ gàràgà. Ó ti shock yín, ó máa shock yín, ó shock yín bákan bákan. Kí Sunday Ìgbòho tó issue wọ́n nìyẹn pé kán kò lórí ilẹ̀ wa, kí agbẹnusọ yín tó wá bọ́ ọ̀tá wípé ẹnìkan ò lè lé ẹnìkan níbì kan. Governor Ṣèyí Mákindé, kí ló ṣẹlẹ̀ ní last week ní Ọ̀yọ́ State? Wọ́n ní wọ́n ń pẹ̀lú kan ní gbọ̀rọ̀, wọ́n gbọ́ba, wọ́n gbẹ́jòyè, wọ́n gbọ́mọdé, wọ́n gbọ́ àgbàlagbà, wọ́n gbé bọ̀rọ̀ kìnní, wọ́n gbé tálíkà, wọ́n gbéyàwó, wọ́n fọkọ́ lẹ̀, wọ́n gbọ́kọ, wọ́n fìyàwó lẹ̀ nígbọ̀rọ̀. Agbẹnusọ yín ò bọ́ta wá sọ anything. Èmi káwọn videos kan wá fún yín, Governor Ṣèyí Mákindé, tí mo fẹ́ play fún yín. Bóyá kẹsàn-án bá mi wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣó ń clear? Ṣe ẹ̀ ń rí ṣá? Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ẹ wo lẹ́ẹ̀kan sí. Àwọn ọmọ Yorùbá lẹ̀ ń wò yẹn.
Ẹ̀rí báyìí, ẹ bọ́ ṣe bí màálù ṣe ń jẹ oko wa, wọ́n ń jẹ àgbàdo wa, ẹ wò. Ẹ̀rí báyìí.
Governor Ṣèyí Mákindé, ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yẹn. This is how useless tẹ render ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ló di àlìmọ́ńjìrì tí wọ́n ń ju rice fún wọn yẹn. Ẹ wo ọmọbìnrin tó rí tó mú rice, ó wá gbé rice, ó wà yẹn máyà bí ẹni pé àti ẹ̀ ló wà máyà. Wọ́n ń du rice mọ́ra wọn lọ́wọ́ bí ẹni pé wọ́n ń du liver ara wọn mọ́ra wọn lọ́wọ́. Ibi tẹ́ ẹ bá ọmọ Yorùbá dé ńlẹ̀ Yorùbá nìyẹn. Ẹ ti sọ gbogbo ọmọ Yorùbá di àlùmọ́ńjìrì pátápátá, nítorí pé àwọn ọmọ Yorùbá wọn ò rí oko dá mọ́ nítorí àwọn ajínigbé. Gbogbo ọmọ Yorùbá, ìwọ tó ń bá wọn bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, mo máa play fídíò kan fún ẹ ń sìn. Ǹjẹ́ o mọ̀ pípé ibì kan wà tí wọ́n ń pè ní Old Ọ̀yọ́ Empire? Tó bá tí gbọ́tàn Old Ọ̀yọ́ Empire, mo máa play fídíò yẹn fún ẹ. Ọmọ ìyá mi, lọ ṣe research níbẹ̀. Nǹkan àlùmọ́nì kì í ṣe àtọwọ́dá o. Àwọn òkúta olówó iyebíye, àwọn nǹkan tí Yorùbá fi lè jẹ́ Yorùbá, tí àwọn bàbá wa fi ń jẹ́ Yorùbá láyé àtijọ́, wọ́n pè bìkan ní Old Ọ̀yọ́ Empire. Ibi tí research dé nísìn, wọ́n láwọn Yorùbá ò lè wọbẹ̀ mọ́. Àwọn Fúlàní agbésùmọ̀mí ajínigbé ni wọ́n wà ń bẹ̀, tí wọ́n ń dá bí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe, tí wọ́n ń palẹ̀ mọ́ gbogbo ohun táwọn ọmọ ọmọ wa máa dé bá, tí wọ́n ń palẹ̀ mọ́ ẹ̀ lọ. Ǹjẹ́ ọ̀rẹ́ ni sọ fún ẹ wípé Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọ̀ gbó yẹn? Ibi tí Sunday Ìgbòho ti ṣe àwọn olórí ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Ibi tí inú ti bí wọn ní o.
Ibi tí Sunday Igboho kékeré lẹ rí wípé Sunday Igboho lọ lé Sẹ́ríkí ní Gàngán. Sunday Igboho wọ Kìṣí, Old Ọ̀yọ́ Empire, ó lọ lé àwọn agbésùnmọ̀mí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ẹ̀yà gbogbo ilẹ̀ Yorùbá yìí, ẹ rántí àti sùn, ẹ rántí àtúbọ̀tán yín. Ẹ já wo Sunday Igboho Àdìsá ní Kìṣí.
Bàbá, gbólóhùn bíi méjì mélòó lẹ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ, pàápàá jùlọ ohun tí ẹ kò láti aago 5 ìrọ̀lẹ́ àná títí di wákàtí?
Nǹkan tí mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ ni pé á láti ṣe ara wa lọ́kàn, ká mọ̀ jẹ́ káwọn Fúlàní herdsmen kí wọ́n take over gbogbo ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ọ̀nà láti dúpẹ́ lọ́wọ́ àwọn vigilante Kìṣí, ìyẹn ká dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà Army gidigidi gan, because kò easy láti bí ọjọ́ tó ti wà ń bí tó ti ń ṣiṣẹ́, àwa náà láti fọwọ́ kún wọn. Látòrò àná láti wà ń bí àrí pé kò easy rárá rárá. À ń láti dúpẹ́ gidigidi lọ́wọ́ Nàìjíríà Army so fún ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn vigilante wa ní Kìṣí láti gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní herdsmen tó ń disturb àwọn bàbá, tó ń rape wọn, tó ń kidnap wọn lù wá. So àdẹ̀gbọ́n láti yin àwọn vigilante Kìṣí gidigidi pẹ̀lú gbogbo Ìrẹ́pọ̀dún local government, pẹ̀lú gbogbo méje ìyá mẹ́fà. A dúpẹ́ lọ́wọ́ alága wa local government wa. So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State, Engineer Olúṣèyí Mákindé, fún support táwọn náà support àwọn vigilante wa ní Ìrẹ́pọ̀dùn láti láṣeyọrí láti lè lé gbogbo àwọn Fúlàní herdsmen tó ń Ìrẹ́pọ̀, àwọn Fúlàní Ìrẹ́pọ̀dùn tó ń ṣe jàǹbá fáwọn èèyàn wa yìí. A ní láti dúpẹ́ gidi. Mo fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá káàró jèrè ká yin àwọn vigilante Ìrẹ́pọ̀dùn gan ni o, wọ́n ṣiṣẹ́ Ìrẹ́pọ̀, Ìrẹ́pọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, ká dẹ̀ kí kábíyèsí wa ọba of Kìṣí fún support tiwọn náà lórí àṣeyọrí iṣẹ́ ribiribi táwọn vigilante Ìrẹ́pọ̀ ṣe lórí àwọn Fúlàní herdsmen yìí, torí pé iná bá débẹ̀ ló mọ̀. Àwa tá a wọnú gbóńbí la mọ iṣẹ́ tí a mọ tí ń ṣẹlẹ̀ ń bí. A gbọ́dọ̀ yìn wọ́n, ká yìn wọ́n, ká dẹ̀ gbóṣùbà fún wọn láti lè jẹ́ pé kí orí ẹni Yorùbá ní pé kúṣẹ́ òun ní móríyá, kúṣẹ́ ní móríyá o. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀yà ṣe ara lọ́kàn o. Ẹ má jẹ́ káwọn Fúlàní herdsmen yìí kan gbalẹ̀ baba lọ́wọ́ o. This is our land, ilẹ̀ baba lélẹ́yìn náà. Fẹ́ẹ́ ká jókòó ká mọ sọ pé kíní kan ṣe kẹ́nìkan wá dé láti ibìkan kó wá máa tó àyè pé ìlú wọn náà ti ń ṣe kọ̀ọ̀kan wa bọ̀ nílẹ̀ baba wa, lórí ilẹ̀ baba wa, àgbọ̀rọ̀ nífàyè gbárù ẹ̀, ànífàyè gbárù ẹ̀ rárá rárá. Kò sí tọ́jọ́ á ń láti jáde kí gbogbo ajígìrì ká gbọ́ wọnú gbó tira wa, ká mọ́ fàyè rú ẹ̀ lẹ̀. So adúpẹ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin vigilante Ìrẹ́pọ̀dùn gidigidi gan. Ọlọ́run ò ní jẹ́ kí ojú ó tì yín nígbà tí oṣù yẹn bá jiná, tọ́lọ́ bá ṣe tí gbogbo nǹkan bá rí bá ṣe kó rí kẹ́ ta fẹ́ kó rí, wọn ò ní wá ẹnì kankan wá tì. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà mi wa tí wọ́n fẹ̀mí ara wọn lẹ̀ torí láti wá kojú Fúlàní tí ń gbé bọ́ burúkú lọ́wọ́, kò rí sí o. A láti dúpẹ́ lọ́wọ́ àwọn àmì Nàìjíríà àmì náà dáadáa, ká yìn wọ́n tí wọ́n tẹ̀lé wa, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́, àwọn náà ṣiṣẹ́. But gbogbo nǹkan láyé tọ́lọ́run ni, because ẹ̀yin tẹ́ fẹ̀mí ìbọn tẹ́yin gbé lọ́wọ́ tí ìbá ẹgbẹ́ tọ́lọ́ bá gbà fún pẹ̀lú ìbọn táwọn Fúlàní yẹn gbé bí wọ́n bóun náà lájọ rí yẹn kó tán gbé lọ́wọ́ yẹn, so easy ni. Aláti kọ́lọ́mọjẹ́ mi yóò bọ́ báyìí, kọ́lọ́mọjẹ́ mi yóò gùn. Ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ́ yín, ẹni ẹlẹ́ni kò ní jẹsẹ́ yín. Iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀, iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín gan o, adúpẹ́ o, torí pé tí ó bá sẹ́yìn ohun táwọn wí kọ́ la máa wí. Ojú títí Yorùbá ń bì báyìí náà, tí Yorùbá yẹ kọ́ lọ́n gbèrú yín dìde tẹ́lẹ̀ jẹ́ pé gbó lọ́wọ́ ẹnìkankan láì gba nǹkan kan lọ́wọ́ ẹnìkankan. Èmi náà tí mo gbéra tí mo wá, mi gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkankan. Ẹnìkankan kò lè jáde kó lóun fún mi lówó àbóun fún mi 10 kọ́bọ̀. Mo wo pé mo fẹ̀mí ara mi lẹ̀ fọmọ Yorùbá ni, ojú ògbọ́dọ̀ tí Yorùbá bẹ́ẹ̀ náà sì fẹ̀mí ara lẹ̀ tẹ́ tọ́lọ̀ fi lò yín láti kápá àwọn Fúlàní wọ̀nyí burúkú wọ̀nyí. Tọ́lọ̀ ní jójó tì í, ẹni ẹlẹ́ni ọ̀dẹ̀ tó ní jẹsẹ̀ yín lẹ́ẹ̀kan sí, iṣẹ́ tẹ̀ ẹsẹ̀ yín lẹ́jẹ̀. Ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ bàbá kọ̀mándà wa, ẹ̀ ní jábọ́ láéláé, ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá wa Amúkòkò, ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́ láti Ọlọ́run, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní kú fún wa báyìí, torí pé tí a gbọ́dọ̀ lẹ́nìkan tí ó já síwájú tí ó mọ darí wa. Ẹ̀ á láti dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni adarí wa ní Ìrẹ́pọ̀dùn bí ẹ̀yin lọ́lọ́run lò tí ọ̀yẹ́ ẹ̀yin kan rí báyìí, ẹ̀yin kan rí báyìí sọ̀rọ̀ láti kápá àwọn Fúlàní wọ̀nyí. Ẹ̀yin ní kú máa lójú nígbà tí ṣe ẹ bá jiná, ẹnìkan kò ní wá yín tì pẹ̀lú ògo Ọlọ́run. Mo mọ̀ pé ìtẹ́sẹ̀ yìí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ inú ẹ̀ dùn torí pé orí ẹ̀ dẹ̀ yá, orí gọ́vnà Ṣèyí Mákindé inú ẹ̀ dùn. Ọlọ́mọdé mi rè ọbọ̀ báyìí, Ọlọ́run jẹ́ kó àjẹpẹ́ mọ́dẹ́mọ́ pé láìpẹ́ láì jìnnà yóò ràn ní sí yín, gómìnà ọ̀rìn ní sí yín tí ó dúpẹ́ tí ó ṣe dànsákì ọmọba lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni wà ní jẹsẹ́ yín gbogbo àti ọba arán ní sí yín, ẹnìkan àní pé ẹnìkan ti kúnnu wa láti Ọlọ́run. Èyí tẹ́ ṣe arẹ́fọ́ ara ìgbàsẹ́ yín lágbára Ọlọ́run. Olùpẹ̀ adúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà.
Olùkọ́ adúpẹ́ lọ́wọ́ ẹ̀, Sunday Rúmọlẹ̀, ojú òní tí ọ láéláé, Sunday to Sunday ìfàlà.
Orúkọ ta lẹ gbọ́ tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ń pa? Ta lẹ gbọ́ tí ọmọ aládìkún appreciate? Ta lẹ gbọ́ tí Sunday Ìgbòho ń sọ wípé ó máa rí àwọn ọlọ́pàá, àwọn military tán tẹ̀lé wọgbó? Ta lẹ gbọ́ tí Sunday Ìgbòho appreciate tó ń pọ́nlé? Governor Ṣèyí Mákindé kan yìí náà ni. Làdìsọ́ ọmọ aládìkún sọ pé ohun tá ẹ ṣe yìí, àwọn mọ̀ pé inú àwọn governors máa dùn, governor Ọ̀yọ́ State, inú ẹ̀ máa dùn ní fún tẹ́ ẹ ṣe yìí. Àwọn military tẹ̀lé wọn wọgbó. Ṣé ibi táwọn Sunday Igboho tán wà yẹn sójọ kára tí wọ́n ti ń ta màálù? Ṣé ibi tí wọ́n wà yẹn ó jọ ibi tí ọmọlúàbí lè máa gbé? Ẹ lọ gbọ́ ìtàn Old Ọ̀yọ́ Empire dáadáa. Àwọn Fúlàní náà lé àwọn tó wà níbẹ̀ kúrò tí wọ́n sá, à ń bọ̀ wá pa yín o, làwọn yẹn kó ẹrù wọn, ó di lélẹ́lẹ́ ni wọ́n sá kúrò nílùú fún wọn. Wọ́n wá sọ ẹ́ di gbó reserve. Gbogbo ebi ń pa wáyìí, tá a bá fi bẹ̀yẹn dáko lọ rẹpẹtẹ, ṣé bí a pa anybody? Tinubu ti bá gbogbo ẹ̀ jẹ́, ebi ń pa wá. Ṣé Tinubu ló febi pa yín? Àgbájọwọ́ gbogbo wọn pátá ni, àti president o, àti senate o, àti house o, àtàwọn governors in conjunction. Ìyà tó fi ń jẹ wá ńlẹ̀ Yorùbá, in conjunction ní ìyà tí wọ́n fi ń jẹ wá Yorùbá. Tí a bá dẹ̀ dìde ká speak up, Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe wá ńlẹ̀ Yorùbá ni. Ẹ máa gbọ́n tí Sunday Igboho ń sọ níbẹ̀ yẹn wípé ohun tí àwọn guys yẹn kó dání, Ọlọ́run ló yọ àwọn army tí wọ́n tẹ̀lé wọn, wípé èyí tí wọ́n kó dání ní tàtàtàtàtà tí wọ́n kó dání kì í ṣe irú ìtàwọn ìbọn ọdẹ táwọn olóyè Sunday Igboho gbé dání yẹn. Yet Ṣèyí Mákindé ò bọ́ta kó appreciate o. PA Ṣèyí Mákindé àbítalẹ̀ tó bọ́ta sọ̀rọ̀, spokesperson wọn, wọn ò bọ́ta kí wọ́n sọ̀rọ̀ nígbà yẹn o. Olóyè Sunday Igboho ò mọ̀ ni, ó rò bí àwọn tóun ṣe dùn mọ́ wọn ni. Àwa náà o, èmi náà o, mímọ́ tí yín o. Nígbà yẹn mo believe pé inú gómìnà, àwọn governors wa máa dùn sólè Sunday Igboho ni. A mọ̀ wípé Sunday Igboho kan roro nírù ni. A mọ̀ pé ó fi gígùn ojú egbò yín ni. A mọ̀ wípé ẹ wà in conjunction pẹ̀lú àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kí Sunday Igboho fọwọ́ kàn wọ́n rárá. Àwa náà, èmi náà mọ̀ bádìsá ò ṣe mọ̀, lèmi náà mọ̀. Àròbẹ́yà ká ṣe ni náà wọ́n parí, ẹ wá dáko sílé o, ẹ wá dáko sílé o. Èèyàn mi kan rèé, owó inú òjò, inú òtútù òyìn ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní àná, 17th of July, 17th àná 2024 ló ṣẹlẹ̀. Owó inú òjò, owó inú ẹ̀rùn tó gbóná burúkú burúkú, owó inú yìnyín, owó inú òtútù ni wọ́n kó tí wọ́n fi dáko sí Nàìjíríà. The same Ọ̀yọ́ State ni o. Àná 17 ni wọ́n ṣe sàǹdòrò fẹ́ni ẹlẹ́ni. Ẹ wo fídíò náà. Ẹ rí, ẹ rí ilẹ̀ yẹn, ilẹ̀ nìkan nìyẹn, Ọ̀yọ́ State ló wà. Ẹ ti rí màálù, àwọn landlord nìyẹn, àwọn citizen of Nigeria, àwọn first citizen. Where are the cows?
Ẹ̀rí báyìí, ẹ̀ bọ́ ṣe bí màálù ṣe ń jẹ oko wa, wọ́n ń jẹ àgbàdo wa. Ẹ wò. Ẹ̀rí báyìí.
Mi ò ní gbà. Àwọn nìṣó. Nìṣó lọ́dọ̀ ẹni tó ní ẹ́.
Kò surprise yín wípé màálùú rí ẹni tó ń bọ̀, ó dẹ̀ sá, ó mojú ọ̀nà, kò mórí wọgbó o, ó mojú ọ̀nà, ó ń lọ, ó ń lọ, ẹnìyẹn ń tẹ̀lé. Ẹ wo bí wọ́n ṣe jẹ oko wa, ẹ wo bí wọ́n ṣe jàgbàdo wa. Kò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá ṣe anything fún màálùú yẹn, nǹkan máa ṣe òun fúnra rẹ̀, torí ẹni tó ìkà tó ní màálùú yẹn, ní ibi tó ní màálùú yẹn, ó wà nínú gbóǹbẹ̀, ó ń wọ ẹnìyẹn àti màálùú. Màálùú ti jẹ àgbàdo, ti yó bá. Owó inú òtútù lẹ́ ń wò yẹn o, owó inú òjò lẹ́ ń wò yẹn o. Màálùú jẹ àgbàdo, ó yó bá, ó wá lọ mu omi, ó mu mi, ó yó tán, ó wá ń ké sólùkọ ẹ̀. Inú igbó yẹn, bóyá ẹni tó ní màálù yẹn, bóyá wà níbi kan tó gbé èké dání, tó yẹ pé ẹni tó ń lé màálù yẹn, tó bá fi lè sọ pẹ́kẹ́, wọ́n á da èké bó lágbárí ni. Láwo bá lọ, wọ́n wá ń reduce ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀dẹ̀ ní ká má sọ̀rọ̀. Governor Ṣèyí Mákindé, kò jọ mí lójú. Ọlọ́run, Ọlọ́run, kò jọ mí lójú. Ẹ̀mí ọmọ Yorùbá kọ́ ló wà lọ́kàn tiyín. Ẹ̀mí allocation, autonomy, ìyẹn ló bá yín ní gbogbo tó wà nílẹ̀ Yorùbá tó ń rún ọmọ Yorùbá nírùnkùrùn. Ọ̀yọ́ State yẹn, àfi bí àfi ṣe ibẹ̀ ni wọ́n ṣíjú sí ṣáá ni. Anything Ọ̀yọ́ State ni. Mọ́nà jíyàn gbé o, Ọ̀yọ́ State ni. Wọ́n wọlé, wọ́n pa wọ́n o. Gómìnà Ṣèyí Mákindé, mo sì fẹ́ bèèrè ọ̀kan lọ́wọ́ yín. Kí ló mú yín tẹ́ ẹ̀sán kankan látijọ́ yìí tó ti ń jiyàn gbé? Ẹ fẹ́ sọ̀rọ̀ nàbí? Ó ti yé wa, ó ti yé wa o, ó ṣẹ̀ṣẹ̀ yé wa ní. Ó ti yé wa. Ọlọ́run, àbẹ́yìn tẹ́ ń wò mí, ṣó clear àbí kò clear? Kò tí clear sí báyìí nísìn. Ohun tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe kò clear dáadáa. Ṣó ti ń clear? Ṣó ń clear? Tó ti ń clear sẹ́mi ni mi ò bí ó ti ń clear sẹ́yìn. Gbàtí Sunday Igboho wà ń lé, tó lọ ń lé wọn pé kúrò ní igbó wa, ẹ má pa àwọn àgbẹ̀ wa, tí àwọn àgbẹ̀ ń rí oko dá, tí wọ́n ń rí oko lọ, ṣé wọn pé bí ò pa wá tó nǹkan? Ìlú le díẹ̀, ṣùgbọ́n bí ò pa wá tó nǹkan. Sunday Igboho bẹ̀rẹ̀ sí ní flush wọn jáde. Ẹ kúrò nílẹ̀ wá sẹ̀, ẹ lè máa wá pa wá mọ́lẹ̀ wá. Èló ni wọ́n ń ta báàgì rice nígbà yẹn? Èló ni wọ́n ń ta àgbàdo nígbà yẹn? Èrè ńkọ́, ìyẹn ẹ̀wà? Iṣu ńkọ́, èló ni wọ́n ń ta nígbà yẹn? Ṣẹ́ná yìí tí wọ́n ń ta èlùbọ́, pákí àtẹ̀gẹ́, èló ni wọ́n ń ta nígbà yẹn? Èló ni wọ́n ń ta nísìn? Ṣó ti yé yín? Ó ti ń yé wa báyìí. Wọ́n ẹ̀ṣẹ̀ ń yé wa ni. Ilẹ̀ tí wọ́n fi ń ṣe ọ̀gbìn jù ní gbogbo ilẹ̀ Yorùbá, mi rò bóyá wọ́n lè mú nọ́mbà, wọ́n lè mú ẹni ilẹ̀ Kí wọ́n tó mú Ọ̀yọ́ State fún nǹkan ọ̀gbìn, ilẹ̀ wọn dáa. Àgàgà side Òkè Ògùn yẹn, ilẹ̀ wọn dáa. Wọ́n dẹ̀ mú tílẹ̀ wọn wúlò fún. Àgbẹ̀ náà ni wọ́n ń filẹ̀ wọn ṣe. Wọ́n wá ń supply oúnjẹ káàkiri. Tó bá ṣe pé wọn ò ní kán lọ pa Sunday Adéyẹmọ Ìgbòho ṣàmọ́lé, kí wọ́n sọ́dẹ̀ yìí ará ẹ̀yìn odi, bóyá inflation tó wà káàkiri, bóyá àwọn ará Òkè Ògùn náà máa supply Amẹ́ríkà ní lóúnjẹ. Tó bá ti wo Ghana yam, ṣe ló máa ń kan mí lára. Ilẹ̀ bàbá tèmi náà dẹ̀ dá o, tó ṣe é gbìn nǹkan o. Ṣó ti ń kílí ẹ̀? Ó dá a báhùn. Gómìnà Ṣèyí Mákindé wà láàárọ̀, ọbẹ̀ ta ọbẹ̀ tà báhùn. Gbogbo ń tẹ̀ ń ṣe ló dáa. Àmọ́ nísìn Sunday Igboho ti darí ẹ̀yìn odi, gbogbo everybody ti wá kúrò lóko báyìí. Ebi wá dé, ìyàn dé, àgbákò dé. Ọkàn Tinubu náà ò balẹ̀, ọkàn gbogbo yín náà ò balẹ̀, ọkàn yín ò lè balẹ̀. Iṣẹ́ ìfẹ́ kébi yẹn ni wá lára débi wípé tó bá di 2027, tẹ́ bá ti há 200 láwọn èèyàn lọ́wọ́, ògèdè owó rèé kọ́ lè bá dìbò fún yín. Ẹ yóò fi bẹ̀rù Ọlọ́run kínkín ní báyìí. Ẹ ìbẹ̀rù Ọlọ́run tó mọ bí ọmọ náà gún kínkín ní báyìí, ẹ ṣe rántí fi sọ̀rọ̀ yín. Ẹ rántí fi ìbẹ̀rù Ọlọ́run kínkín yẹn sí ọ̀rọ̀ yín. Mi ò tiẹ̀ gbọ́ kẹ́tì ẹ̀ sọ̀rọ̀ nípa Sunday Igboho. 50 àwọn 50 senators ni wọ́n sign fún Nnamdi Kanu. Wọ́n sign fún release of Nnamdi Kanu. Àwọn bàbá onífìlà pupa, ojoojúmọ́ ni wọ́n lọ ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu. Àwọn politicians wọn, ojoojúmọ́ ni wọ́n ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu. Nígbà tó yẹ pé Sunday Igboho, Ọ̀yọ́ State ló ti wá, Ìbàdàn náà ti lọ sílé Sunday Igboho, the same Ọ̀yọ́ State, láti lọ pákọ́lọ́n tó yọ. Ẹ̀yin tẹ́ jẹ́ governor lọ́yọ́ State gan-an, Governor Ṣèyí Mákindé, nígbà tẹ́yìn ò sọ̀rọ̀ làwọn governor tó kù máa sọ̀rọ̀. Onígbà ló ń pe gbẹ́ lẹ́kùn fọ́ kọ́mọ ádámọ̀ tó fi kó dọ̀tí. Kò tiẹ̀ bọ́ lẹ́nu yín níjọ́ kan kẹ́tẹ́ ṣe mistake. Sunday Igboho tó tẹ̀ pọ́ ọmọ yín ní nìbàdàn, ṣé mo nígbà tẹ join the hand pẹ̀lú Tinubu tẹ́lẹ̀ ìdìbò fún Tinubu, ẹ mọye fídíò tí mo fi praise yín, ẹ mọye fídíò tí mo ṣe tí mo fi praise yín. Kò sí wàhálà. Ẹ wá tiẹ̀ lè ṣe kẹtẹ ṣẹnu fọwọ́ lẹ́ẹ̀kan kẹtí ẹ sọ̀rọ̀ ìgbà ọmọkùnrin Sunday Igboho àbígbà tó wà ní kò tiẹ̀ wúlò rárá fún yín ni. Bódà pé PDP kan náà lẹ́jọ́ ń ṣe. Ṣé Sunday Igboho tiẹ̀ wúlò fún yín rárá nínú ẹgbẹ́ PDP yẹn? Kò tiẹ̀ ẹ tiẹ̀ gbọ́hùn ẹ̀rí nínú PDP yẹn. Governor Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, àbí ẹ wò pé Sunday Igboho bá dé máa wá jẹ governor? Now it shows and it's very obvious pé Governor Ṣèyí Mákindé, you don't defend the right thing. You only defend those who you like, because ẹ like àwọn Gàmbàrí jù wá lọ nílẹ̀ Yorùbá. Tó ń bá lè pa wá kán pa wá tán ní fòwò tẹ́ fò bọ́tà. Ṣé Sunday Igboho sọ pé àwọn Fúlàní tó ń ta fúrádè nínú ládùúgbò, àbí tó ń ṣe shoemaker, àbáwọn iṣẹ́ wo náà ń ṣe, ṣáwọn ló ní kó kúrò nílùú? Ó ní ẹ kúrò nínú igbó wa, ṣùgbọ́n ẹ fò bọ́ta láti wá fi àwọn yẹn lọ́kàn balẹ̀ pé kò sí ní tó máa ṣe. Sunday Igboho ní tó máa ṣe lóòótọ́, ṣùgbọ́n tẹ́bí bá fọ́ ojú àwọn aráàlú. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó dùn mí pé mi ò gbóyìnbó. Ó ní when times come, there won't be anything for the poor to eat again than the rich. Èmi kọ́ ni mo sọ yẹn pé mi ò lọ sí school. Tí àsìkò bá kan wá dé, Kò ní sí nǹkan kan fún àwọn tálíkà láti jẹ mọ́ ju olówó lọ. Gbogbo yín lẹ ní private jet, ẹ máa fi sá lọ. Àwọn lawmaker tó wà ní Kenya, àwọn náà wish pé wọ́n sá lọ. Last last, wọ́n padà sáwọ́ gbó lọ ni. Igbó náà ti lọ ń jẹun. Èyí tó wà lórí wheelchair wọn náà, ọmọ jẹ̀ǹsì wọlé, ó ní wọ́n gbé òun lórí wheelchair, wọ́n gbé òun síbi kan. Mi ò bẹ́ẹ̀ àwọn Nàìjíríà náà lè ṣerú ẹ̀, because the Nigerians have seen a lot, more than a lot ní ọwọ́ ẹ̀yin tẹ́ pera yín ní politician Nàìjíríà yìí. I wish they tó máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá ká yín mọ́, mo wish pé bí wọ́n lè spare yín. Ṣé wọn pé àwọn Gen Z Kenya, ṣé wọn pé àwọn pààyàn kọ́kọ́ lọ́dọ̀ tiwọn, gbogbo ẹ̀ náà ṣe dáadáa. I wish pé tó bá táwọn ọmọ Nàìjíríà náà wọ́n lè ṣe tiwọn náà bẹ́ẹ̀, tí wọn ò ní fọwọ́ kàn yín. Mi rẹ́ nìkan náà lọ́mìkà Kenya, mi rẹ́ tó complain pé wọ́n gbá òun létí àbí wọ́n náà òun. Mo wish pé kán lè ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, tó máa ka yín mọ́, kán máa fọwọ́ kàn yín, kán ṣe dáadáa fún yín. Tó bá possible, kán bá yín bọ́ sí kitchen, kán bá yín ro àmàlà, kán bí yín pé kí la ṣe fún yín tẹ́ ẹ̀ ṣe fẹ́ ká ní ọjọ́ ọ̀la, especially ilẹ̀ Yorùbá. Aláti bí yín. Ah, ẹ níkà o, Gómìnà Ṣèyí Mákindé, ẹ burú o. Ah, Ọlọ́run, ẹ burú gan. Ẹ máa ṣe jẹ́ jẹ́jẹ́ jẹ́. Ah, bàtẹ́mi ti pẹ́ wà tún gentle lèmi tí mo pẹ́ ẹ máa bu iyọ̀ pàápàá. Iyọ̀ irú ní kọ̀ọ̀kan lè máa bu, ẹ máa bu iyọ̀ because you are just too gentle. Ah, the green snake under the green grass. When your grass is too green, tó bá wà greenish, be careful, there might be snake under it. Koríko tó bá ti green jù, ó certain ejò lè wà lábẹ́. Governor Ṣèyí Mákindé, kí lẹ̀ ń sọ nípa olóyè Sunday Igboho? Àbí hatred yẹn lọ́kàn wà lọ́kàn yín fún mi? Àṣàyè wà, kódà àṣìlúyà, àṣìrànyà. Tóyìn bá ń tún ayé wá tí wọ́n máa wá ní 50 million time, màá sì tún wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo lè má bàa wo yín pàdé nínú ayé ṣá, because ẹ̀yin yìí, ẹ ní problem. Ọlọ́run, ẹ̀yin àgbàgbà wa, ẹ níṣòro. I don't want to go further because mo fẹ́ bú yín. Ọlọ́run, ẹ ní problem. Èyí tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, tẹ́ bá kọ́kọ́ fẹ́ ju owó sí Naija. Owó is almost ₦1,600 sí $1. À ń ṣe pound, à ń ṣe euro, gbogbo owó là ń ṣe. Aṣẹ́wó làwà, àfikúnra wọn ni. Wọ́n ti lé wa sẹ́yìn odi, àtàlálì àtàràmù tó jẹ́ tiwa nílẹ̀ wa, wọ́n jẹ́ àríjẹ mọ́. Bí wọ́n bá sọ̀rọ̀ ń sìn, àwọn náà máa bọ́ta. Governor Ṣèyí Mákindé ló fún ìjà tó ń gbèjà Fúlàní against Sunday Igboho ọmọ yẹ, against Sunday Igboho ọmọ yẹ. Governor Ṣèyí Mákindé wá, ó wá fún ọjà, ó fẹ́ jà. Ṣàmókè ṣàmókè, ojú yẹn á bọ́. Ẹ lọ gbọ́ tán Álímì, ẹ lọ gbọ́ ìtàn Álímì nílọrin. Síbẹ̀ ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn, ojú yẹn á padà bò. Wọ́n máa lò yín tán, wọ́n máa ṣeré fún yín. Bàbá Awólọ́wọ̀ kọ́ yín lọ́gbọ́n. Tẹ̀wá tiẹ̀ bá Álímì láyé, ṣé ẹ̀ bá Awólọ́wọ̀ láyé? Ẹ̀ dẹ̀ mọ Abíọ́lá, ọ̀rẹ́ Babangida, ẹ̀ mọ̀ òun náà. Mo mú fídíò yín bọ̀. Ẹ̀yin àtọ́ba Tinubu, ẹ ṣe ń dára fúnra yín. Orí wa ló ń dà yín pọ̀, orí wa ló ń fìyà jẹ yín. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. In case you don't know, I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yolóyè tí ò pè mí jábẹ ní ọmọ òṣè pààrọ̀ ẹ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa tó wá sign ẹ̀.
Á kú bí 99 times 99 times. Ìdá tí kò sí yóò kí Ọlọ́run lójú lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin tẹ́ bá subscribe sí YouTube channel mi, ẹ kò kọ́bọ̀ Ṣèyí Mákindé súnmọ́jú kọ́kọ́ pàlàpàlà gbogbo kọ́kọ́wé ṣe àkọ́kọ́ ra ẹ lọ kọ́ get out jọ kọ́kọ́ ẹ kọ́ lórí fídíò mi.